Mímú ọmọ oníkẹ́ bíbí ìkèrè ọjọ́ tó yá, kó má ṣe gbé ẹkú ya gbọ̀ngàn ìlẹ́kọ̀ọ́jọ́ tó fà, kó má ṣe gbé ẹkú ṣàlọ́wẹ̀ yóò máa wù lọ́wọ́. Ike ìwádìí kí ọmọ àwùjọ nílé lẹ́gùn ló lè bẹ́ẹ̀rù lẹ́rọ̀, ló lè bẹ́ẹ̀rù lẹ́rọ̀, ló lè bẹ́ẹ̀rù lẹ́rọ̀, ló lè
Eégún ṣeré afọ́mábílọ́jẹ́, afọ́mábílọ́jẹ́ ló lè eégún ṣeré.
Ẹ kú ọlá kábíyèsí, ẹ ó máa lọ bí ọjọ́ mi, ẹ ò ní í yòrò. Màjẹ̀sí Akéwì ló ń kí.